Oníṣẹ́ ikú o! Oníṣẹ́ ikú! Gbéra ńlẹ̀ kó dìde. Wọ́n ní pé o dúró mẹ́ bí ìkẹ́kùn awo, o dúró sí rí bí oní.
Bàjọba ìlú Adáhoró, ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ àbálùjẹ́.
Mọ̀bọ̀ òkú kì í lọ́wọ́ bọ́kọ́ àrò mi ò lẹ́sẹ̀ jà.
Sinimá ńlá tá ń wí rèé o, Bẹ́rù bá jọba làkọlé rẹ̀, Àgbàlẹ̀tù inspirational marketer, Toymax Films òní ló gbé jáde.
Sinimá titun Bẹ́rù bá jọba.
Tí bá bẹ̀ tó ló gbọ́, tí kò fẹ́ tó ló gbà, Balógun ọmọ kan dínú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyálóde.
Ọmọ kan dínú yọ ni.
Ìyálóde, níwájú ilé mi.
Ní mú wọn wọgbó orogbòǹdù ọ̀sán wọn wọ̀ sí ẹni tó ìwà rẹ̀ àtọ̀. Bẹ́rù bá jọba.
Adébọ̀ẹ̀gùn, tí nǹkan bá fi ṣe ọmọ tèmi, nǹkan á ṣe nǹkan á ṣèlú yìí. Á ṣe gbogbo ẹ̀yin wèrè tẹ́jọ́ tó kọ́.
Àṣẹgbẹ́ ni wọ́n ṣayé bí wọ́n ṣe fẹ́. Wọ́n rántí àtúbọ̀tán. Sinimá titun Bẹ́rù bá jọba. Ó kóná lala gbóná jẹjẹrẹ wọn tó kìtìlẹ̀. Ó bínú tán. It's another fantastic movie written and produced by Ọláyẹmí Jimoh Yemkem. Directed by Wasiu Owó Gausu. Starring Ọláyẹmí Jimoh Yemkem. Ọlámídé Ọdúnladé. Fúnkẹ́ Odùsànyà Fúlẹ́kì. Adéwálé Alébíoṣù. Abẹ̀ní Àgbọ̀n. Àyíkáyọ̀dé Àgbọ̀lá. Iṣẹ́ àti Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Aishat Raji. Sharafa Salami. Owólabí Àjàsà. Káyọ̀dé Akédínà Mr. Paragon. Bukola Ọpẹ́yẹmí. Mọ̀súrù Ìjàyẹ̀gbè. Dòǹbòlò. Fúnmi Davis Alaba Arúgbó. Àbáyọ̀mí Sọ́gbà Mumi Ata. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá yìí tá a pàkọ́lé ẹ̀ ní Bẹ́rù Bàjọba. Subtitled in English. Ó ti jáde kàṣàgbà báyìí from the stable of Àgbàlẹ̀tù Inspirational Marketer, Toilet Films Holding, Movie City, Ní Arena Shopping Complex, Bọ́ládé Oṣù, A Plus Standard Motion Pictures àti Kenny Climax láyé náà ṣe ló ń distribute ẹ̀. Sinimá titun Bẹ́rù Bàjọba. Agbára gbára gbàkúgbú iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.